Yes. But you know that yes. They kidnapped 46 students. There were 40, 39 students and 7 teachers. There were 8 teachers, but one of them has been slaughtered, killed. May his soul rest in peace. So immediately we came on board, we felt we cannot keep quiet, and we speak out that we'll be coming to your state for an advocacy movement. And during that period, the NUT also came out, the NLC came out to talk because we felt it is time to fight these monsters. It is time to fight these animals. I call them monsters because I did not see any trait of human in them. Because anybody can kidnap 1 year old And kill human being like you, behead human being like you, do not deserve to be identified as human.
and kill one be like you.
So our plan was to come to the state, agitate, advocate to the state government, which we did yesterday, meet the security chiefs, the police, the DSS, the military, which we have been doing. I just left even the commissioner of police now. So it is part of our plan to say, okay, we should also see leaders in the state who know more about all this security structure and the battle and what we are passing through in this country. That's the reason we said, no, we have to see Oloye Sunday Igboho too. And let us tell them that we are open for any of the process that can help bring back our students free and safely to work. Because part of the recommendation in our letters that we gave to the governor of your state is that our local security structure, which is even Amotekun, must be empowered. And even empowering them, they can bring people that are elite, that knows about this terrain and all these issues, to work together with them and help them, because this is looking as if these people are trying to bring this country to its knees. And if we did not come together to fight these people, I pray it will not get to every one of us one day or very soon. And that is why, as a country, as student leaders, we have started this movement against insecurity in this country. We have started this advocacy that our campuses must be safe. And it is not just one man doing. Security is the duty of every one of us. And people like you, with your antecedent and records in this country, it is not, it will be an oversight to visit Oyo State, Ibadan, when you are around, and also not visit you when issues like this has happened to our students. That is why I said we should see you, greet you, and also tell you that the leadership of Nigerian students, we are open for any support, any move that will bring back our students to us. Aluta continua.
Victoria Asata.
Everything you have seen, I hear very well. But I want you to permit me to speak my language.
No problem, sir. It's good. I can communicate very well.
Exactly. Thank you so much. My brother, don't be annoyed.
No, is there
I'm hearing this. I'm hearing it.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Gbogbo yín náà tí ẹ ṣe wàhálà, ọjọ́ láyé ní bàjẹ́. Àwọn ọmọ náà tí à ń sáré kiri, Ọlọ́run jẹ́ ká ní ká lọ́mọ, ká ní àwọn ọmọ rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó fa ìbànújẹ́ tó pọ̀ gan, tó pọ̀ gan. Ẹ̀ṣọ́ àìfi mi, but state mi nílé, ọmọ Ọ̀yọ́ State nílé, ọmọ òkè ògùn ni mí. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn jẹ́ nǹkan tó bà mí lọ́kàn gan. Ẹ rí i pé mo ṣe fídíò kan ní nǹkan bóyá bíjọ́ mélòó kan, torí mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn politics ni. Ó dẹ̀ ń dùn mí lọ́kàn pé wáyé táwọn olóṣèlú wọn fi wá play, wọ́n fi wá play game, wọ́n fi wá play politics. Politics ni. Láti wáyé táwọn kan bá bàtà dáná ń ṣe protest kan tó já àwọn olóṣèlú náà sáyẹn lé àwọn ilé kan fẹ́ ń wá ohun tó ń jẹ ọ̀rọ̀ tó ń ló ń ṣe human right, tó ń politician ni ẹ, ọ̀rẹ́ tó wá ló ń ṣe human right, ọ̀rọ̀ ẹ̀ dàrú nìyẹn. Kí ni assurance pé tí ọ̀gá bá dépò yẹn, ò ní worst ìjà àwọn tó ń pa wọn lọ? Ẹ̀rí pé nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù pé àwọn ẹ̀ta kan lè mo bẹ̀rẹ̀ kí ní ẹ̀ ní Ìbàràpá mi báyìí, ọmọ òkè ògùn, ọmọ Ọ̀yọ́ State ni mí, olóṣèlú ni mí, ó mọ̀ ń tẹ̀lé wọn dáadáa. Kò n fẹ́ lè sọ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bọ́mọ kàn jókòó nílé àwọn ẹ̀ka ló wá wà bá mi bí i àwọn Fúlàní kan, àwọn terrorist ń jiyàn gbé ní Ìbàràpá mi, wọ́n pààyàn, wọ́n ṣe báyìí pé kódà wọ́n ti pa bọ̀dá bàtà yìí. Ah, lóòótọ́ mi ò gbọ́ wọn. Ah, news ti gbé nǹkan báyìí. Ok, ẹ jẹ́ kí n try, kí n lọ bẹ̀, kí n béèrè lọ àwọn bàbá tó wà ń bẹ̀. Mo lè lọ bẹ̀, gbogbo bá sọ fún mi pé ẹni tó wà ń bẹ̀ kò sí kọlù ní o, pé kódà àmọ́ nǹkan ọlọ́pàá, pé àmọ́ ọlọ́pàá ló ti padà nù mẹ́ẹ̀ tí ó sì nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n á lọ bọ́ ba ìlú kẹ̀kẹ̀kẹ̀. Bàbá ní kódà wọ́n jọmọ òun gbé, òun lọ gbé 5 million fún Sẹ́ríkì yẹn, kóun tọrọ mọ̀ òun gbà. Ah, ó lóun gbó lọ fún fúnra òun ló tó gbọ́ ọmọ yẹn wá. Ẹ wá sí nǹkan kan sí oní kò kí làwọn fẹ́ ṣe, báwọn bá kúkọ ọlọ́pàá kò sí nǹkan ọlọ́pàá ó ṣe fún bí táwọn bá ti ń bá CP sọ̀rọ̀, yóò pé IG ni. Ah, ok náà, ẹ jẹ́ ká lè kó kúrò bí Kí àlàáfíà lè wà nílùú wa. Mo fi hàn lè ní take gbà yẹn. Ẹ pé ńgbà tí ń fi pé ọjọ́ tí mo dá fún wọn pé ẹ kúrò, ẹ mọ́ lọ bá wọn láti bá wọn sọ̀rọ̀ pé ohun tẹ́ ẹ̀ ń ṣe o kò make sense. Ẹ̀ ń gbé nílùú wa ń bí, ẹ̀dẹ̀ ń jí wa gbé, ẹ̀ ń pa wa, ẹ̀ tún gbowó sọmọ kọ́ lọ dání. Mo bá wọn sọ̀rọ̀, mo sì yìnbọn lómi mẹ́rin yẹn. Ah, wọ́n wà lórí ètò ìkẹ́kẹ́ yẹ pọ́npì gbẹ́gbẹ́ àwọn ah torí wọ́n pọ̀ mẹ́rin yẹn, àwọn Fúlàní yẹn. Wọ́n á sọ fún àwọn ọmọ tó tẹ̀lé mo gbà wọn, mo gbé fẹ́lẹ̀ ìkẹ́ tó yìnbọn àtúgbà. Wọ́n á sọ fẹ́ni tó lídìí wọn sí kí wọ́n yẹn pé olóhùn ní sẹ́ńkì Fúlàní gbogbo South West, pé kí n má bínú tó ṣẹlẹ̀ yẹn, pé àwọn ọmọ yẹn ọmọ ni àwọn tó rò pé kí wọ́n fi yìnbọn sí mi wọn ló ti dà. Èmi ò ní yìnbọn sí, ṣùgbọ́n mo fi lọ́jọ́ 7 kẹ́ kúrò mi. Èmi wá fún yín pé ká jọ gbé lálàáfíà ní ìgbà tí wọ́n ẹni tí wọ́n sọ pé kì í wọ́sọ àwa wà délé, àwa bá níta ní o ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan mọ́. Wọ́n lẹ̀ ń pààyàn, ẹ̀ ń jiyàn gbé. Èmi dẹ̀ wá bá yín, ẹ̀ yọ̀bọ̀n sí mi. Ó ti fi hàn pé nǹkan sọ ń pa yín confirm, ẹ kúrò mi. Ìjọ tí mo dá fún yẹn kò ní yẹ o. So àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ́ ń gbà náà, àtàwọn tó wà ń bẹ́ ń gbà náà, àtàwọn tí ń bẹ́ ń bẹ̀ náà, tí wọ́n jọ wà ń bẹ́ ń gbà náà, wọn ò fún mi support. Wọ́n takùn nǹkan tí mo ṣe yẹn kó tó di pé gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. So ìyẹn lọ báyẹn kó tó di pé Ọlọ́run lo àwọn bàbá wa láti bá new president wa sọ̀rọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, pé ìjọba ẹ̀mọ́ bọ́ lẹ́kọ̀ọ́ sí nǹkan mi ò sí nǹkan kan náà, ẹ mọ́ pa àwọn yẹn mímọ́ ni ẹ lè mọ́ pa káwọn obìnrin kákan káwọ́ gbéra, kò make sense. Tá a dẹ̀ rá àwọn ọmọ kan tó lè takùn wọn, wọ́n tó máa ń ṣe lé àdúgbò kí bàbá Tinubu ó accept ọ̀rọ̀ wọn yẹn, ó dá mi padà wálé. Ìgbà tí mo délé ńsìn, mo ti lọ Kogi gan, mo lọ bá wọn sí meeting bẹ́ẹ̀. Mo rò pé gómìnà yẹn ó understand ìṣẹ̀dẹ̀ yìí, ó dẹ̀ ó support nǹkan tí mo gbé lọ fún mi pé ẹ no èso òdòdó, òdòdó náà ni gómìnà Kogi. Inú ẹ̀ dùn sí nǹkan tí mo bá wọn sọ mọ́ ẹ pé yes, àwọn ọ̀dọ́ wa yìí náà ewúro àbí ajá sí ló lè lé ewúro sí, àwa la lè mọ, àwa la mọ nílùú wa, àwa la lè ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ ní ká write it down, ká dẹ̀ kóhun sún káwọn dẹ̀ ká fọ́ sọ pọ̀ ká wọnú pápá yẹn. Now, èyí tó ṣẹlẹ̀ ń bí báyìí, ẹ rí i pé mo ti rí Minister of Defence yẹn àsọ̀rọ̀ pé kán fún mi láyè. Tó bá fún mi láyè, mi fi gbéra mi ga, tó bá fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra, èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí wọn tún ní àwọn propaganda sí lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni, because tí o bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí, wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Èmi fúnra mi lẹ́gbẹ̀ẹ́ láwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Ìjọba àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù? Ẹ jẹ́ ká wà lọ bẹ̀, ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no. Gbà tó yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa gbogbo àwọn tó kù yẹn. Tá a bá lè ṣe gìrìgìrì, tó bá pa wọ́n, wọ́n làwọn àlejò kan pa wọ́n. Ok now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹni kẹ mọ̀ pé ohun tó ń sìn yẹn game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Ok now, wọ́n sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ ànúgbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹlé wọn káwọn wá dúró de wà mẹ́, kán kó bọ́ǹbù wọn yẹn lọ, wọ́n kúrò mẹ́, because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn náà gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa náà máa bá yín, wọ́n máa kúrò mẹ́ easily. Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí dára tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà, wọ́n máa àti accept dìgbà wo. Governor mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ní sí mi, wáyé tí ò fà ìgbà mi kí n wọlé. Governor tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo arrange Ìrù Ẹkùn Security Network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láyè. State government sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun. Tó yẹ kó lọ bẹ́ẹ̀.
Ọjà ṣé ìwọ wà ń bẹ, wọ́n jíyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tó ń dẹ̀ jíyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ tó dẹ̀ nìkan jẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Ọ̀pọ̀ gbogbo alamọ tó ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn gbòòrò tí mo ní ẹ̀rẹ́ lọ́mọ, mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyín sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè ṣé wọ́n fẹ́ jí wọ, ta ló fẹ́ jí mi gbé? Ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí mo tó ń rìn tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́, kí ló fẹ́ fi jí mi gbé? Kí ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug, orí mi pé ju tẹ lọ. Then àwọn ọmọ mi ò sí níbi tẹ fẹ́ jí gbé lọ́mọ kankan Nàìjíríà sẹ́yìn lọ gbé wọn Canada nàbẹ́ lọ gbé Germany. But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa tá a faralẹ̀ ká gbogbo tí wọn kájọ jà kí gbogbo wa ó fì, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kẹ́rẹ́ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo game tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé game òṣèlú ni. Àwa dẹ̀ rí láti cooperate. Igi yóò da ayọ́nà tọ̀wọ́n da ayọ́sọnù, kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, tàbí tó ti da dìsẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ní. Ṣé ìjọba Buhari da? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine hundred something naira, ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Ó sọdá, ó sì dọdún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north? Nígbà tó ń ṣe EndSARS, Èkó, ilẹ̀ Yorùbá ń bí àti ilẹ̀ Ìgbò ló mọ̀. Buhari lò 8 years, òwúlò. So now ọwọ́ expect mi pẹ̀lú game òṣèlú tẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kí mi support yẹ, kí n máa ń takò Tinubu ọmọ sọdún 8 tiẹ̀ náà. Èmi ò lè bá yín sìn yẹn. Mi ò lọ school, mi ò kàwé, òmùkà làákàyè mi. Ọmọ Yorùbá dẹ̀ ni mo kọlà, ta ló fi mi? Yorùbá ni. Èmi ò lè bá yín takò ẹ̀. Gbogbo game rọ́tẹ̀ ń gbá tẹ̀ kẹfẹ́ mọ́ fún àwọn èmi àwọn ọlọ́mọ sọ pé ọpọlọ yín ti dàrú. Àdèmọ́ dárúkọ wọn láìpẹ́. Ṣé tí wọ́n understand? So Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Ara sẹ́yìn lẹ́yìn sẹ́yìn jẹ́ta tí wọ́n láwọn kẹfẹ́ kóra jẹ́ fẹ́ mọ́ dàrú tẹ́tàrí block wọn for what? Because wọ́n bò kọ́ yín jẹ́, wọ́n fẹ́ kó wọn yín mọ́ra wọn nìyẹn. Àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn tí ológun bàdà tó ń para àwọn ológun lẹ́kọ̀ọ́ yẹn, ológun bí kankan. Ohun tí wọ́n jẹ náà wà tá a jẹ làwọn wà lóko wọn o. Wọ́n kàn fa àwọn ọmọ ọlọ́mọ, à ń ṣe human rights lórí irọ́. Àpò wọn náà ń dù tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì kásùn kájí, tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì four hundred something thousand naira, ẹ̀sìn lẹ́yìn jíjà fún mẹ̀kúnnù. Tẹ́yìn ọba tètè defend pé ẹ fẹ́ wà láǹsì máa burúkọ yín jẹ́, àwọn dàlú wa kó sábẹ́ ẹ̀rọ.
Orí orúkọ wọn ni wọ́n.
Orí orúkọ náà máa gbé sí ọ̀tọ̀ lọ. Human feelings lẹ́yìn tẹ̀ bá wa pé ah, ọmọ wa làwọn yìí, ẹ jẹ́ ká síbẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì lè support láti release wọn. Lẹ́yìn bá wa àwọn bá mind tí wọn pé kálí Tinubu lọ, ká sàdàrú, ká lè kó àlè ọ̀dà, ká support wọn fẹ́ kó sábẹ́ wàhálà yẹn. Sọlọ́ níjọ́ bàjẹ́ fún yín, ojú ọ̀dẹ̀ ní tì ẹni ṣiṣẹ́ láéláé. Gbogbo ẹlẹ́dì president, ẹlẹ́dì governor lórílẹ̀‐èdè wa, táwọn fi táwọn sọ pé sẹ́ni pé ńgbà táwọn ọ̀dọ́ débẹ̀ wọ́n wà òkè, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Òkè Ògùn dẹjọ́ ní wá, ọmọ ẹ̀sìn jọ ní wá, ìpínlẹ̀ wọn ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà náà ní bàjẹ́, state ẹnì kọ̀ọ̀kan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ká kú ẹni bọ́ wáyé. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó tí ìbá pé yẹn bá lẹ́mìí kò easy. Tẹ bá ní kò kàn yín, iṣẹ́ àwọn ọmọ iná jí gbé ni wọ́n ẹ̀wọ̀n yẹn dìde pé kí láwa jẹ president jẹ student union fún táwọn ẹ lọ ká lọ sympathy pé ká kàn bá wọn sọ̀rọ̀ náà. Inú ọ̀rọ̀ tí ń sìn ọmọ amú nǹkan move, ọ̀rọ̀ tí ń weight, ó ní weight gan ju anything, because wọ́n fi ẹ̀yin ọ̀dọ́ rẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin Nàìjíríà lélẹ̀. Tẹ́ bá spark nísìn, gbogbo Nàìjíríà gbogbo ẹ̀ máa spark lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ẹ̀ máa stop ni. Tẹ́ bá fẹ́ kí ló dàrú sí ìṣẹ́jú kan náà ni. Ohun tẹ́yìn bá sọ bọ́dọ̀ àwọn yàrá gbọ́ ju tí ruwa bá sọ lọ. But nǹkan tẹ́mi mọ̀ ọ̀nà kan wá ní pé gbogbo nǹkan tá a bá ṣe láyé, ìtàn ni. Ìjọba tó bá ṣe dáadáa, ayé máa sọ ń pa ẹ̀. Ẹ̀ ń pariwo pé federal government ò ṣe dáadáa, ṣé state government kan ṣe dáadáa? Ṣé Tinubu ní kọ́ wá wá ń ṣe security mi wá? Ṣé kí lẹ̀ ń gba security vote fún? Gbogbo state ní gba security vote, kí lẹ̀ fi ń ṣe? Kí ni security vote táwọn governors ń gbà ní state wọn, kí ni wọ́n fi ń ṣe? Tálẹ̀ ń kó fún? God bless you, my brother. Security vote tí àwọn state governor ń gbà yẹn, kí ni wọ́n fi ń ṣe? Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ state yẹn, mọ̀ pé federal ni. Ìwọ tó ń jẹ́ governor, owó tẹ̀ ń gbà fi ra private jet.
State ò dẹ̀ ní tiẹ̀.
Ẹ̀ dẹ̀ ra kẹsí pé ẹ̀ rà pé state ló ní o, ẹ̀ rà fúnra family tẹ́ bá ti lọ sẹ́kẹ̀ máa gbé lọ ní o. Security vote tí state governor ń gbà, kí ló fi ń ṣe? Ṣé ọlọ́pàá lè kó fún ni, àbí DSS, àbí sọ́jà, àbí civil defence, àbí talẹ̀ ń kó fún, àbá vigilante, àbáwọn kílẹ̀ ń pa àwọn tẹ̀ kó lọ gbó tẹ̀ ń ta àwọn yẹn jẹ, àbá Àmọ̀tẹ́kùn akílẹ̀ ń pa àwọn ọlọ́wọ́n dànù, ẹ̀kẹ́ ń waste life àwọn ọmọ yẹn. Ẹ lọ máa ọmọ tí wọ́n pa yunifásitì, ẹ kó àwọn àmọ̀tẹ́kùn sí wọn lọ́rùn, ẹni wọn sọnù gbó káwọn lọ yìnbọn.
Àwọn èèyàn lè sọ fún mi pé gbọ́ jáde yunifásitì, mo parí poly bíi mọ̀mọ́ yẹn fi mílẹ̀. Wọ́n ṣàṣìṣe, wọ́n dẹ̀ jẹun. Ṣé you understand? Security vote tí federal government ń gbé fẹ́yìn, níbo lẹ́ ń kó sí tẹ́ẹ̀ fi lè? Because ohun tẹ́ẹ̀ fi lè fèrè pé state governor níbí, governor kọ̀ọ̀kan yẹ kó secure state ẹ̀. Exactly. Ẹlẹ́yìn ní number one state wa ń bí tó yẹ pé ẹ̀yin lẹ lè sọ pé kán lọ pa wá mọ́lé lóru, tẹ̀sí lè sọ pé kán fi wálẹ̀. Ok, now, kí ló dé tẹ̀ owó security vote tẹ̀yìn ń gbà yẹn, kí lẹ̀yin fi ń ṣe? Ẹ̀ ń kó sápò ara yín ni. Bẹ́ẹ̀ bá kó sápò ara yín, kí ló ń jí wa gbé fún? Kí ni irúfẹ́ mọ wánu gbé láti secure yẹn? Ẹ̀yin governor lẹ kó fún ọlọ́pàá lówó dáadáa, kọ̀rọ̀ kọ̀ sí wọn dì, kó fún wọn ní iṣẹ́ tó dáa, kó fún wọn lówó gidi, kó fún sọ́jà, kó ṣe ọ̀nà fún sọ́jà, kó fún sọ́jà ló sọ́jà ń fẹ́, fún DSS ohun tí ń fẹ́. Ìjẹ́ kan lè ṣe wá bóyá mo parọ́ mọ́ federal, irọ́ lẹ̀ ń pa. Àwọn nìkan náà lọ́wọ́ yà kó tẹ́ bá dẹ̀ kó ń bẹ̀ tán, òfò náà lẹ́ padà ṣe kẹ́yìn ayé yín. Àlùbáríkà tó lọ ń kólẹ̀ lọ́wọ́ tó tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ìjọba jẹ́ fún yín. So gbogbo nǹkan kọ́ ni ká máa pariwo fún federal. State gan olè ni wọ́n. State government gan, owó tó ń gbà lọ federal, kí wọ́n fi ń ṣe? Owó security vote tó ń gbà, kí wọ́n fi ń ṣe? Àti ṣiṣẹ́ pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ lóríṣiríṣi náà, ó yé mi tán. Mo wà pẹ̀lú bàbá mi Olúbàdàn bí wọn tẹ̀ já gbádùn ìjọba yẹn bọ̀, mo mọ bó ṣe ń lọ. Sẹ́tì lásán kẹ́tí mo mí, mo ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ tí mo wà pẹ̀lú wọn. Security vote tí federal government ń kó fún yín, tẹ̀ ń kó billions of naira, mo lẹ́ ń kó sí? Ta lẹ́ ń fún? Ìyẹn lẹ́kẹ̀ bí wọn, ẹ bá mi bí wọn, tọ́lá yìí lè bí wọn, ẹ̀yẹ bẹ́ẹ̀ mi bí wọn pé owó tí federal government ń fún yín fún security, abẹ́ ẹ̀gbà kẹ́ sọ fún wa pé federal government fún yín ní security vote kankan o, kẹ́ sọ káwa bí federal pé ẹ fún wọn lẹ̀ fún wọn, ẹ̀yin lẹ́ fún wọn. Ó kẹta ní ká bí. Ọlọ́run ìjọba jẹ́ fún gbogbo yín, ojú òní tì yín. Gbogbo nǹkan náà mo fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin tẹ́ jẹ́ student wa, tẹ́ wà ń bẹ̀, ọ̀pẹ́lẹ̀ nǹkan yìí, tẹ́ ní ọba débẹ̀, ẹ ti di tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Bọ́lá bá jẹ́ di president lọ́la, ẹ mọ̀ pé àwọn tẹ́ bá fi sípò gómìnà, àwọn tí ò ní ya olè, tẹ́ lè control, tí wọ́n lè ṣe ààbò fún state kọ̀ọ̀kan tẹ́ ṣe president lé lórí, àwọn nìkan ẹ mọ̀ fi bẹ́ẹ̀. For example, nígbà tí Fáyọ̀ṣe ṣe gómìnà lógún ní Èkìtì State, tí nǹkan báyìí ṣẹlẹ̀, ó wọnú gbọ́ fúnra ẹ̀ rí, ó sí ọlọ́pàá rẹ̀ sí sọ́jà, ẹ fáyà wọn dànù. Gbogbo ẹ ṣe wẹ́ lónìí. Fáyọ̀ṣe wọnú gbó fúnra ẹ̀, governor Fáyọ̀ṣe bọ́ọ̀lẹ̀ fúnra ẹ̀. Ẹ lọ́wọ́ ẹ tó bá rí, tó bá rántí gbà yẹn, governor Fáyọ̀ṣe lead the team wọnú gbó fúnra ẹ̀ àti governor. Ó wá give order, ó ní kí GOC olólẹ́gbẹ̀ẹ́ òun bí, kí kọ́nsẹ́nà tó ń bí, ó pè dà, ó ní ẹ fáyà òun gẹ́gẹ́ lòun dóyìí, ẹ tí mọ̀lú tí mọ̀lú ni ẹ mọ̀ pa wọn. Gbogbo ẹ ṣe fẹ́mi kò dúró de president. Ó lóun nídìí àti ó ní because òun gba security vote, òun dẹ̀ gbọ́dọ̀ sàbò fáwọn tó dìbò fóun. Normal bó ṣe kó wà nìyẹn. Láti gbà yẹn, governor ìwọlá tó fún sí gbogbo ẹ̀rọ wa ẹ̀, àwọn náà tó wá sọ di business wọn. Àwọn wọ́n já wọn jiyàn gbé lu àwọn o, wọ́n lọ gbowó ńláńláńlá wa, àwọn ní di kíní kẹjẹ, àwọn ní di lórí irọ́. Sọ Ọlọ́run ìjọba bàjẹ́ fún yóò. Gbogbo ẹ̀ tẹ́ bá dépò lọ́la, ẹ̀kọ́ nìyẹn. Ẹ láti mú báyìí kẹ́ máa write it down pé ẹni tá a bá fi sípò kan, á jẹ́ tá a mọ̀ pé kò ní jalè. Ẹ ṣe gan.
Ẹ ṣe. Wọ́n ní ọ̀dọ̀ àbàlá tí máa ń gbá ọgbọ́n sí ṣe gbé òkúta.
Kẹ́fẹ́ sí bàbá mi.
And a gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, àná dẹ̀ pẹ̀lú nǹkan tí a sọ fún governor ńgbà tàbádé wọn lánàá that synergy gbọ́dọ̀ wà láàrin federal government, state government, tó fi dé local government, torí a lọ sí ìlú yẹn lánàá o.
Mo rí gbogbo ẹ̀ lórí mo rí lọ́la.
Bá a ṣe dé ìlú yẹn, a rí bí ìlú yẹn ṣe rí. Àwọn tó yẹ kó súnmọ́ wọn jù ní àwọn local government, because àwọn tó ń gbé ìlú yẹn ọ̀ṣà, àwọn tó yẹ kó ń japẹtẹ, wọn ṣe kí ni, wọ́n ṣàfẹ́ gbélé ayé wọn pé káwọn ṣáà jí, kó jẹun, kó
Káwọn lọ sóko àwọn, kọ́kàn wọn balẹ̀.
Ọkàn balẹ̀, kò sí ọ̀ lé ra mọ́tò.
Níbo lálága káṣù bẹ̀yẹn wà?
Kíní.
Ṣé gómìnà òdìdí ṣe ó fálága káṣù ní kọ́ bọ́ta kó sọ ká gbọ́?
President local government kan is not really felt so.
Wọ́n fún local government 5 million, kí ni kò fi ṣe? Òun ọ̀dẹ̀ lè sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀, wọ́n yọ láàárọ̀ la.
Ó padà sí ọwọ́ ìjọba, and gẹ́gẹ́ bá ti ṣe wà nígbà tí a ti gbọ́ tiẹ̀ ní ẹ ti ń put up a security structure. Ìwé ẹkùn àwa náà, at the level of NANS, we also tell the federal government to give the necessary support for this outfit, because ìjọba náà ò lè dá ṣe.
Thank you. Bẹ́ẹ̀ ni.
Ní everywhere, ìjọba ò lè dá ṣe. Ẹ bá wo àwọn advanced country gan, wọ́n ní private security structure tó jẹ́ pé ọwọ́ àtẹ́pọ̀ tún ṣiṣẹ́ fún ìjọba, government ló máa ṣe kí ni, because àwọn tó mọ ìlú, ó dàbí ìgbà tí President Tinubu tó wà ní Èkó tó create Neighborhood Watch, NNS.
security Government. Nígbà tó ń ṣe gómìnà l'Ékòó ńgbà yẹn.
Neighborhood Watch yẹn gbà yẹn, àwọn tó wà nínú àdúgbò ló máa mú bóyá wọ́n á máa ṣiṣẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní àdúgbò, wọ́n á máa get information, wọ́n á máa fún ọlọ́pàá.
Lábọ̀.
Tí èèyàn bá lè dá lọ, ẹ̀sùn ọlọ́pàá, information lọ́lọ́pàá lọ fi ṣiṣẹ́.
ṣiṣẹ́.
So ó jẹ́ kí gbogbo àwọn local area yẹn ó secured, because àwọn agbanipa yìí, wọn ò wá sí town.
Everything wà okay. Bẹ́ẹ̀ ni.
Wọn wá sí ìgboro.
Inú oko yẹn náà dúró sí.
Ẹ bá rí agbanipa tó bá wá kidnap nígboro yẹn, Àwọn yẹn.
Ẹ̀rọ àwọn ìgbésẹ̀ bandit. Àwọn ọmọ ẹrú gbòòrò Hostage yìí làwọn yòó.
làwọn. Àwọn yóò fẹ́ jẹun ni.
Bandit ọ̀wọ̀ gbòòrò wa inú àwọn school, àwọn inú oko yẹn náà ń dúró.
Náà ń dúró sí ibẹ̀ dẹ̀ ni ó bá ó nídìí kí a wà kó secure, because nísìnyí wọ́n ti tọ́ wò báyìí.
Ó ti dùn mọ́
Wọ́n ti gbé student, wọ́n ní kí wọ́n ṣe wá gbé student South West, everywhere dàrú, gbogbo everybody ní àgbà ó ní pé àjà àwọn àkótá wà ní sọ pé lọ́tẹ̀ yìí àti ìfẹ́ sọ pé à ń dí ọ̀nà, à ń block ọ̀nà ní pé tá a bá tó bá jáde ẹ̀ sì ta block gbogbo ọ̀nà. Àwọn terrorist tó kó ọmọ wa dání yẹn, wọ́n á fi government gba under pressure. Negotiation tó máa máa béèrè.
God bless you, my brother. Ẹ bá ń pàṣẹ fún mi.
Negotiation tó máa máa béèrè Lè fún ìjọba wa láti achieve, and ìjọba máa wà under pressure kówó yẹn àbí nǹkan tó bá béèrè láti kó sílẹ̀.
Àwa gara. Láti kówó yẹn sílẹ̀ fún Ó ti wá dọ̀bẹ̀ fún wọn nìyẹn.
Tó bá dẹ̀ ti rí gbà, tínú wọn ti dùn tó lọ, ká máa expect wọn ní ibòmíì ní South West.
Wàhálà ti dé. Èkìtì ní lọ́la.
Lọ́la.
God bless you, my brother. Wọ́n tún jẹ ọbẹ̀ tọ́lọ́kìtì wọn lọ yá lónìí.
Lọ bọ́ tí gbogbo wa bá dúró, ká jẹ́ kó mọ̀ pé a support nǹkan tẹ́ ṣe yẹn, agbárípa yìí, ìjọba wa gbọ́dọ̀ pa yín ni. Tàdé bẹ̀rẹ̀ tí gbọ́dọ̀ rí pé ọ̀rọ̀ tó wà lẹ́nu wa is telling the government that we support you to kill these people, we support you to finish these people and rescue our people. Tí a bá rí pé ìjọba ń gbégbèsè, I believe pé kí Nigerians kí a support àwọn security ìjọba. Okay.
Àwọn security náà try.
Security ò try ni wọ́n lọ sínú gbó tí mẹ́ta lọ tẹ landmine.
Títọ́ lọ pa wọn dànù. Kí ni yẹn ó já wọn kùtùkùtù báyìí ni.
Family.
Àwọn yẹn náà ní, God bless, àwọn náà ní family.
Wọ́n ní ọmọ tó lọ sí school.
Àwọn sójà tó kú síbẹ̀ yẹn náà ní family. DSS tó kú síbẹ̀ ní family. Ọlọ́pàá tó kú síbẹ̀ ní family. Kátó sọ pé àwọn Àmọ̀tẹ́kùn inú mi gómìnà náà ní 200 Àmọ̀tẹ́kùn tó kú.
Ó ti kú. So a ní ọmọ A ní ọmọ, a ní ó ní ìyàwó, ní kìnìkan tó jẹ́ pé àwọn ọmọ wọn náà akẹ́kọ̀ọ́ ni wọ́n náà.
Kọ́mi ò lè kọ́mi ọ̀bẹ lè pọ̀.
So level tá a ti wà yìí, wọ́n ṣe level òṣèlú, and nígbà tá a sọ̀rọ̀ lánàá pé take politics away, gómìnà náà dé sọ fún wa pé àsìkò yóò ń ṣe àsìkò láti fi ọ̀rọ̀ yìí ṣe Politics, pé kí everybody ká má dípa eléyìí ń blame eléyìí mọ́, eléyìí ń blame.
Politics.
No, everybody should come together, and coming together, ọgbọ́n ọlọ́gbọ́n náà la fi ń ṣọgbọ́n gbà mí. Kí wọ́n pe everybody, anybody tó bá ní òun mọ ọ̀nà, òun mọ ways láti secure ìlú yìí ní Nàìjíríà, ní South West, because nǹkan tó bẹ̀rẹ̀ láti north tó wọ Kwara,
Tó ti wá ń wọlé wa. Ọ̀dọ̀ wa ló sèṣì tẹ́lẹ̀. Tẹ́ bá wọn táìmù tí mo lé wọn bára báyẹn, gbogbo ẹ̀sìn wẹ́lu ni. But wọ́n rí i pé gọ́ọ̀mẹ̀ntì kan support láti bá mi jà.
Wọ́n fi Kwara ṣe testing ground. Wọ́n dẹ̀ ṣe fi Kwara ṣe testing ground nísìnyí, wọ́n ti wọ South West, wọ́n ti wọlé Èkìtì báyìí. Àwọn ọmọ kan yìí wà tó kú láti jọ ìkan tí kò mọ́lẹ̀, wọ́n dẹ̀ sọ pé wọ́n àdúgbò yẹn. Àwọn tó kó ní ìbàyẹ̀, security sọ pé àwọn tiẹ̀ ti round wọn ò lè advance, but wọn ò lè attack wọn torí attack tó try to attack ìjọ lọ́dún pa bàbá tó pa ẹ̀.
Wọ́n tún sọ fún mi, ara mi balẹ̀
So tí security bá sọ àwọn nǹkan bẹ́ẹ̀ fún wa, táwa náà dẹ̀ ní pé ẹ̀sán follow up tiwa wá ní pé láti ṣe advocacy in the right way kí àwọn people yóò fi, because they are on social media. Those criminals are on social media.
Wọ́n ní informant Wọ́n sọ ohun tí ń ṣẹlẹ̀ fún wọn.
They are seeing everything we are doing. So àwọn tó fi ń ṣe òṣèlú, fine for them. Gbogbo wa náà lánàá mọ. Gbogbo wa la níyà, gbogbo wa ní bàbá.
Àwọn ọmọ Ọlọ́run.
Tó bá ti kan tó bá jẹ́ family wọn ló wà bóyá bó ṣe máa ṣe òun ni wọ́n ṣe ṣe.
Yóò tẹ̀ tàwọn náà.
So we at the leadership of NANS, our interest nínú òṣèlú tẹ́lifọ̀dì ṣe. Our interest is that gbogbo nǹkan tó bá gbà kí wọ́n ṣe, kí àlàáfíà kó wà.
Kálàáfíà sá wà fún àwọn yẹn.
Ó ti ẹ ṣe pé àti gba ọmọ yẹn, kó gba ọmọ yẹn, mo ṣáà ti gba wọn nìkan, kí wọ́n gbà kó dẹ̀ make sure pé owó àwọn people yẹn, owó òfin bá wọn.
Exactly, wọ́n gbọ́dọ̀ lọ.
Nǹkan tí a fi lè fi ọwọ́ rọrí Sùn nìyẹn.
Sùn nìyẹn. Torí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn.
A bá continue láti fi pressure threaten government jù, tí government bá lọ negotiate nǹkan ńlá fún wọn tó sá gòkè for people láì gbà, Ó dọ̀bẹ̀ fún wọn nìyẹn o.
Ó ti dọ̀bẹ̀ nìyẹn.
So we will do our statement, we will do our speech, we encourage the government to engage the Iru Ekun security network further and let them do all the activities and let it this government, this security, present security structure we have in this country, àwọn lọ yanjú gbogbo ọ̀rọ̀ IPOB pààyàn kiri ní South East now.
Bẹ́ẹ̀ ni Tí ó dẹ̀ sí nǹkan kan mọ́.
Eh? This is my brother from the Southeast. When was the last time IPOB has killed or kidnapped people in Southeast now?
It is not. I think they are trying to reduce it.
It has reduced drastically. That is what we call sincerity of purpose. We saw how did he resolve? The governor of Anambra stood his ground that
Every Monday.
That Monday sit at home. It cost him to lock down the market. It cost him to go head to head with those people. So we cannot reduce the capacity of governors when it comes to securing their state. The same way we cannot reduce the capacity of the federal government. Ẹ bá yẹ state táwọn méjì bá tó ṣiṣẹ́ tó dá wọlé iṣẹ́ pọ̀, ó máa ní ìlọsíwájú.
Àlàáfíà máa wà ńbẹ̀.
Àlàáfíà máa wà ńbẹ̀. And we are seeing what the military are also doing against the ISWAP, the Boko Haram, the way they are bombing and doing everything to them. Kọ́ bomb àwọn bandits yìí náà. Kò sí nǹkan tó ń pè wọ́n bandits fún, terrorist ni wọ́n.
Terrorist ni wọ́n.
They should be treated Like So lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
As a terrorist.
Ẹ̀dùnmọ́ pọ̀, Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wa, àwọn olùkọ́ wa, kí wọ́n padà sí àárín wa.
Àmín, àmín,
So ẹ jẹ́ nǹkan gbòógì. When we talk of security structure, we know your history, we know your record. Àṣẹ lókè àwa nìbàdàn, ẹ jẹ́ ká tún gbọ́ ní ẹnu tẹ̀yìn náà. Nǹkan tá a tún gbọ́ yìí náà, a tún support àwọn nǹkan tá a ti gbọ́, táwa tún kọ síta sí ìwà pé nǹkan báyìí báyìí ló tún ṣẹlẹ̀, òkè ìjọba ṣe kí ni kọ́ bá wa ṣe. Ṣe púpọ̀.
Go for the president! Go, go, go! One A yeah for his enemies.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Kò fi wá
Ó ti dún ká bọ́ kúrò nínú Nàìjíríà. Dédé ara wa náà ló ṣe ojú òní tiwa. A ní ìrìn jù báyìí lọ lórí ètò títì mi, Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Àtúnbọ̀, àtúnbọ̀ again now. Lady K Store, ọdún ní Lady K Store, kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Gbogbo ẹ̀yin mummy mi, èwo lẹ fẹ́ kí n polówó fún yín? Èwo lẹ need? Kò sí ohun tẹ́ need tẹ́ ní bá ń bí. Kò sí, kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ ní rí ní Lady K African Store. Gbogbo lòwò store ó wà níkàlẹ̀. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, ẹ wá ra ohun mò ń tà, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Aṣọ wà lọ́lọ́kan òjọ̀kan, ready to wear. Ẹ máa wọ pé ẹnìjọ́ mẹ́ta, ibi cream ni mò ń jókòó sí jù. Ẹ má worry, màá máa move ẹ̀, màá máa move ẹ̀. Cream wà. Ẹ ra aṣọ tó dáa, ẹ ra cream tó dáa. Tí àwọ̀ yín bá wà òkè, ẹni aṣọ tẹ bá wọ̀, ó máa yọ lára yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní two colour uniform, gbogbo ẹ máa disappear. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, gbogbo ẹ máa disappear. Gbogbo ẹ̀yin tẹ́ kàn fẹ́ ọ̀rá máa glow, kí colour yín yẹn kó kàn wọjú, ó wà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ oní funfun náà is available. Gbogbo lòwò, mo láwọn quick action cream kan tó yẹ pé tí ẹ bá lò one week ní màá guarantee yín. Just one week, ẹ padà wá fún mi feedback. Just one week, both the face cream, the body cream, the face soap and the body soap, gbogbo ẹ̀ ló wà available ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé tí ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi like ètò mi. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Mi ò ní wá yín tí. Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sí membership mi lórí YouTube. Ó dàbọ̀.